Fún yín. Ṣé rí mo ṣe wà yìí tí máa ń ṣiṣẹ́ kitchen, tọkọ mi bá ti wà pẹ̀lú mi, àwọn á ginger mi gidi gan ni. Torí tí máa ti ń taste ẹ̀ máa jọ.
Tó bá ti ń taste báyìí wá.
Wàá gbọ́, mo sì mọ̀ kó máa fún mi. Ó yẹ taste, bó jẹ́ ẹ̀mẹ́wàá mo taste ọbẹ̀ yẹn, ẹ̀mẹ́wàá lọ́wọ́ náà máa taste.
Irọ́ ni.
Àwọn ọmọ mi ò ní jẹ.
Àwọn ọmọ mi á surprise ẹ.
Ṣé tí ò bá ti dùn wọn ní jẹ́ wọ́n ṣe wáyé.
Àgbàdo yẹn ìbéèni ni o. Very fresh, very fresh.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ̀yin èèyàn wa.
Ìsì ẹ̀yin náà lè sọ̀rọ̀, ẹ̀yin náà lè sọ̀rọ̀. Ẹ guys, ṣé máa wọ ọkọ mi yìí? Á máa sọ fún mi pé ẹ ṣe báyìí, sọ báyìí, ṣe báyìí. Ó débẹ̀ ni mo wá gbé kámẹ́rà sí wọn ní ìsìn, wọn ò ní lè sọ̀rọ̀. Ó yẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ rẹ́rìn, ẹ jáde, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mo fẹ́ gbọ́.
Ẹ̀yin èèyàn ọmọ kí yín jáde, akú bójú ọjọ́ ṣe lọ́dọ̀ wa lénìí, ṣàlàáfíà ní gbogbo wa wà. Fídíò tí a fẹ́ ṣe lénìí, torí àwọn kan tó máa ń béèrè oríṣiríṣi ìbéèrè. Ẹlòmíì ní Nàìjíríà tó bá bá wa sọ̀rọ̀ nígbà míì á ní, ṣé ṣẹ́yìn máa ń jẹ sẹ̀mó níbi tẹ́ wà yẹn ni? Ṣọ́ tó máa ń jẹ àmàlà nílùú òyìnbó ni? Mo máa dá wọn lóhùn gbà mí pé àmàlà nìkan kọ́ ni a máa ń jẹ nílùú òyìnbó. Anything tá a bá fẹ́ jẹ, as long as o bá ti lówó ẹ lọ́wọ́, wàá jẹ. Torí ayé ti dẹ̀rọ̀, òyìnbó ti sáyé dẹ̀rọ̀. So anything you want to buy, tó bá ti lówó ẹ lọ́wọ́, wàá jẹ. Now, kí la fẹ́ ṣe lénìí? Kí la fẹ́ kẹ́ rí lénìí? Àwọn kan máa mọ nǹkan tó ń pè ní àdàlú. Àdàlú, ìyẹn àgbàdo àtẹ̀wà, ìyẹn la fẹ́ ṣe lénìí. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ báyìí. Ṣé àwọn tó bá fẹ́ ṣe àdàlú, ẹ máa kọ́kọ́ ra àgbàdo, ẹ yín àgbàdo yẹn, ẹ bá ṣe máa ń sọ, à yín àgbàdo yẹn. So àgbàdo yẹn ni mò ń yín lọ́wọ́ kí wọ́n tún sọ pé káwa náà join video. So ẹ máa bá wa ká lọ. Wọ́n retí yín bí báyìí o. So àgbàdo yẹn ni à ń yín lọ́wọ́ yìí.
Guys, ẹ má Ẹ má dà wọn náà jà rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mi
Wọ́n á dẹ̀ máa gbọ́, wọ́n dẹ̀ máa gbọ́, ó yá sọ báyìí, ó yá sọ báyìí, èwo ni?
Àwa ni director behind the camera.
Director behind the camera. Ó débẹ̀ ní ìsẹ̀yìn náà kẹ́ ẹ kọ́kọ́ rẹ́rìn rẹ́rìn ẹ̀ mọ́kọ́ tẹ́ fẹ́ sọ.
Gbogbo director kan ló máa ń act. Àwọn director kan wà tó máa ń act nínú fíìmù.
Ẹ wọ́n lè So guys, ṣe gbọ́. So epo palm oil ta fẹ́ lónìí, mi ì fẹ́ ká tá pọ̀ jù nínú ẹ̀. Paprika, tàǹtàṣé, rodo méjì. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Then edé, nǹkan tá a fẹ́ lónìí, then iyọ̀ àti maggi tíntìnní. So àwọn yẹn ni a fẹ́ lò. So mi fẹ́, because àwọn ọmọ mi, mi ì sure pé wọ́n fẹ́ lè, wọ́n máa like ẹ̀, because tí máa fẹ́ ṣe ẹ̀wà bẹ́ẹ̀ yẹn, máa gbọ́dọ̀ ṣe ẹ̀wà àti plantain. Tí máa mix ẹ̀ ní.
Ẹ gbọ́, irú oúnjẹ wo nìyẹn? Ìyẹn máa lóun fẹ́ ṣe ẹ̀wà. Àwa lóun fẹ́ ṣe plantain sínú ẹ̀. Who does ẹ̀wà tàgbàdo ní o, àdàlú?
No, I have to conclude pé ká ṣe léyìí o. Ẹ mo ní ká, yes, mo ní ká fi plantain sínú ẹ̀.
Why tẹ fi máa fi plantain sínú àgbàdo àtẹ̀wà?
Èmi dẹ̀ mọ̀ àwọn jọ̀wọ́ mi pé Àwọn ọmọ mi ò ní.
sínú àdàlú.
Ẹ̀rí kan ìnìkan ni wọ́n dájọ́ jẹ yìí.
Irọ́ ni.
Àwọn ọmọ mi ò ní jẹ.
Àwọn ọmọ mi á surprise ẹ.
Ṣé tí ò bá ti dùn wọn ò ní jẹ wọ́n ṣe wáyé.
Àgbàdo yẹn ìbéèni ni o. Very fresh, very fresh.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ bá ń gbọ́, ẹ bá ń gbọ́.
Ẹ wo, mo lè rẹ́rìn jàre.
Ìbéèni àgbàdo.
So ẹ̀wà tó fẹ́ fi ṣe ẹ̀wà tó fẹ́ ẹ̀rí mi ṣe púpọ̀ o.
Òun lélẹ̀. Ẹ̀rí bó ṣe ń ya.
Èmi kẹ.
Ẹ̀rí pé àwọn àṣẹ ṣì fresh. Ṣé ti nínú ara ẹ̀? Ó sì fresh. Ìbéèni àgbàdo ni. So ẹ̀yin tẹ́ sọ pé ṣe máa ń jẹ àgbàdo ń báyìí, àwa gan lè gbin àgbàdo nínú ilé wa. Kódà kóyìnbó sọ pé òun ò lè, òun ò tàgbàdo ń lu wọn. Tá bá ní garden, à á gbin àgbàdo, à lè pa àgbàdo ń bẹ̀. So besides, wọ́n máa ń tàgbàdo lọ́jà wa ń báyìí náà.
Season la wà yìí.
Tó bá ti wà ní season yẹn, a máa ríra. So ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí fídíò yìí fún ìgbà àkọ́kọ́ ni, ẹ follow page wa lórí Follow Family ní Facebook, bẹ́ẹ̀ náà ní YouTube. So ẹ lè máa rí more content from us. Ẹ ṣé.
So guys, mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, èmi ò sábà ń ṣe eléyìí fún wọn, ṣe yín. Normally tí mo bá sábà máa ń ṣe ní ẹ̀wà àti plantain. Even though plantain yẹn gan sef, mi ì gbọ́dọ̀ cut ẹ pé mo kọ́kọ́ fry plantain yẹn lọ́tọ̀, mo wá sí ẹ̀wà lọ́tọ̀, mo wá dín ata lọ́tọ̀, wo gbàgbé. Ṣe ní plantain yẹn báyìí, wọ́n máa fẹ́ yọ́ jẹ lẹ́yọ kọ̀ọ̀kan ni. So tí mo máa ń ṣe ni pé tí má ti ṣe ẹ̀wà mi bẹ́yẹn, màá da plantain sínú ẹ̀, á jiná papọ̀, màá fi epo sí, màá dẹ̀ blend ata bí mo ṣe ń ṣe, mo ṣe máa ṣe nìyẹn. If not, Wàá wá sí ẹ̀wà nìkan ń bo for where ẹ̀wọ̀n àdájẹ́ yín nìkan lè máa dájọ́ oúnjẹ yìí.
Let's wait and see.
Okay o. Guys, tẹ́ bá tí like, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ follow wa lórí Follow Family. A ṣe máa mú oríṣiríṣi bó ṣe ṣe kí ni.
Mo mọ̀ pé àwọn kan sọ nínú fídíò yìí, wọ́n ní, "Ah ah, ó ṣe jẹ́ pé daddy ló wá ń yín àgbàdo."
Daddy,
Ṣé daddy ò kí ń jẹun ni?
Oh.
Ṣé mummy nìkan náà ní kó máa ṣiṣẹ́ ilé ni? Ẹ jẹ́ ràn àwọn ìyàwó yín lọ́wọ́ kí kẹ́ ẹ bá lè jọ dàgbà pẹ́, kẹ́ lè jọ lọ́ra yín gbó. Kò ṣe pé daddy, ìyàwó á ti gbó, ọkọ á sì máa look young. Ṣe nípa méjì look young because a jọ help ara wa dáadáa ni. Even behind the camera, this is what we do sometimes. Except tí n bá wà available nìkan ló kù. So ẹ jẹ́ kí àwọn ọkùnrin náà ká learn láti máa help àwọn ìyàwó wa. They are not our housemaid. Wọn kì í ṣe, wọ́n ṣe ẹrú wa.
Ẹ jẹ́ kí mi sọ òótọ́ fún yín, kí n sọ òótọ́ fún yín. Ṣé ẹ rí mo ṣe wà yìí tí máa ń ṣiṣẹ́ kitchen, tọkọ mi bá ti wà pẹ̀lú mi, àwọn á ń ginger mi gidi gan ni. Torí tí máa ti ń taste ẹ̀ máa jọ
Tọ́ bá ti ń taste báyìí wá.
Wàá gbọ́, mo sì mọ̀ kó máa fún mi. Ó yẹ taste, bó jẹ́ ẹ̀mẹ́wàá mo taste ọbẹ̀ yẹn, ẹ̀mẹ́wàá lọ́wọ́ náà máa taste ẹ̀ wò. Wàá gbọ́, mo ti mọ̀ pé ó máa fún mi ṣáà ni, màá ní àyín lè taste ẹ̀ wò, ṣó wà okay? Ṣé yọ dùn? Ṣé Maggi dùn? Wàá gbọ́, ṣé tí mo bá sí bí kò ní sí, ò ní sè kó jiná ni. Mo ní since ẹ ti wà níbí, ó yá, ẹ jẹ́ á jọ máa taste ẹ̀ ní. So bó ṣe kó ṣe máa rí nìyẹn. Because obìnrin ló máa lọ sọ́jà lọ ra oríṣiríṣi ra gbára. Èní nísìn, ní máa sọ yáwàs tí mo lò níta, pé kí n lọ ra gbá lọ ra wo wá. Màá tún wá dé, màá tún wá máa dáná kókó jọjọ. Á tún wá dalẹ́, á tún wá ṣe kára pópópó. Ah, no now. But tí ọkọ náà bá
Ẹ tún fẹ́ ṣiṣẹ́ lálẹ́ àná.
Ẹ̀rí gbogbo ojú mi, stress wà lójú mi now. But when you have your husband and he's helping you, you'll be free, everything will be okay for you. The stress will not be too much. Mi lè parọ́ fún yín. Nísìnyí, tó bá jẹ́ pé wọ́n help mi, lè má jẹ́ parọ́ fún yín. Pẹ̀lú mo ṣe lọ látàárọ̀ almost 4 or 5 hours tí mo lò níta, tí mo fi dé, mi ò ní lè ṣe anything mọ́. Anything mi ò ní lè ṣe. Màá kọ́ ní káwọn ọmọ ṣe bread kan jẹ ni. But since he's here with me, so at least wọ́n help me, wọ́n assist me. A lot of things láti ṣe nínú kitchen lénìí yìí. Ìyẹn nìkan láti ṣe nínú kitchen.
Mi ò mọ̀ nǹkan tó ń sọ.
Guys, ó ti yé yín jàre, ọ̀rọ̀ mi ti yé yín.
Ẹ ṣáà mọ̀ pé ọmọ Ọlọ́run lèmi, ìmọ̀ kankan o.
So, ẹ jẹ́ kí n lọ gbómi kaná, kí n ṣan ẹ̀wà yìí. Kò sí dọ̀tí inú ẹ̀, so ẹ̀wà wẹ́wẹ́ ni ó dẹ̀ máa ń fine gan. Ẹ̀wà yìí máa ń fine, ó póríṣi méjì. Àwọn kan máa wà tó máa ń tóbi, àwọn kan máa wà tó máa ń wẹ́, so wẹ́wẹ́ lélẹ̀. So ẹ jẹ́ kí n lọ dà sí orí iná. Tí ẹ ti ń jẹ àgbàdo tútù. Okay o, ẹ jẹ́ lọ
Àgbàdo tútù máa ń dùn gan.
Ó dùn, mo mọ̀.
Ó máa ń dùn. Ṣùgbọ́n tó bá tún jẹ́ ìgbé ní báyìí.
Sí o ṣe mọ̀, má ṣe dá sí bó ṣe rí ni, má ṣe padà dá sí orí iná papọ̀. So this is it, guys. Ẹ ò gbó ṣàn, ẹ má wọlé ìbílẹ̀ pé. Because tí bá máa ṣe ẹ̀wà yẹn bó ṣe wà yẹn, tí máa ṣe yọ omi ẹ̀ kúrò. So omi eléyìí ni màá wá dà sí. So then ẹ jẹ́ kí n wá blend àlùbọ́sà tí mo fẹ́ lò sí. So guys, ẹlẹ́ẹ̀kejì tí mo máa parboil ẹ̀wà yìí lélẹ̀, so that àwọn ìdọ̀tí tó bá wà níbẹ̀ á ṣe kí ni, á jáde. This is the second time, see. So ẹ Má bínú jàre. So ẹlẹ́ẹ̀kejì yẹn, I think it's okay, it's okay like this. So it's time to start cooking. Cooking ló kù báyìí. I think. So, ewé ewé ìfẹ́ wa ni wọ́n. So this is the last one. It's okay like this. So it's time to add everything, gbogbo ti gbogbo. So it's time to add the sweet corn. I've already washed it. So a lè tí fi iyọ̀ sí, then a lè tí fi kí náà orúkọ ẹ̀ sí. Àwọn ata tí mo blend yẹn, a lè tí fi sí àti iyọ̀. So then onions tí mo blend lẹ́ẹ̀kan nílé. So this is my onion. So let me take spoon. Ọwọ́ mi bá ti bàjẹ́. So òun ní báyẹn. Ewé ṣé yẹ kí n da àlùbọ́sà ìtàn ṣá. So onions wà lélẹ̀. Anyway, àlùbọ́sà wà òkè nínú ẹ̀wà. Number one, máa jẹ́ kó jiná dáadáa. Number two, máa fún ní taste tó ṣe kíni, tó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Náà omi díẹ̀ ni màá bù sí. Ti fomi blend kíní tẹ́lẹ̀, ata yẹn tẹ́lẹ̀. So ètò ìrí bẹ́ẹ̀ yẹn. So omi tí màá bù sí nílẹ̀. Tí wọ́n wá rí pé kò jiná tán, kò tí jiná, màá wá da ata yẹn sí. Màá ṣẹ̀ wá ṣe kíni, màá fomi tíntínní sí. So this is it. So kó ṣe kíni, kó jiná ló kù báyìí. Tó bá ti fẹ́ jiná tán, then I will now add this one. So guys, kí ẹ̀wà wa lè rọ̀, kó lè tètè rọ̀ kíákíá. So we have to add baking soda small. We use baking soda to cook, okay? So don't say, "Ah, why are you putting baking soda?" We use baking soda to cook. So I will just add little that a lè jẹ́ kí ẹ̀wà yẹn ṣe kí ni, a lè jẹ́ kí ẹ̀wà yẹn tètè jiná, ó máa tètè rọ̀. So then let me add just small Maggi. Maggi, oh, ó jábọ́. So Maggi wa lélẹ̀, àwọn tá bá ti lò kù, àwọn ti lò kù, àwọn fi àwọn ayájú síbi kò rọ̀, ó bá tán. Ẹ wo, abeg. So Maggi wa nù. Díẹ̀ náà la fi sí. So ká wá fi iyọ̀ sí báwọn. Iyọ̀, ẹ̀wà ò need iyọ̀ púpọ̀. Ó better kí iyọ̀ máa tó ju kí iyọ̀ lọ já lọ. So níbí là ń ká àwọn kíni wá sí, gbogbo iyọ̀, Maggi, gbogbo ẹ̀. Àwa làárọ̀wọ́tó wa. We have not even arranged the kitchen finish at all, at all. I'm just doing it gradually, small small. So then let me add this, everything blend blend together. So let me add it. So then I will now turn it. Màá wò bóyá omi yẹn máa tó báyìí. So ibi láti máa mọ bóyá ká fomi díẹ̀ sí àbí ká má fomi díẹ̀ sí. You can see how I'm turning turning this thing now. So á jiná gbogbo, á ṣe kí ni, á jiná wọnú ara wọn. Wọ́n á mọra wọn gẹ́gẹ́ bí pa introduce ọkọ sí ìyàwó. So this is it. Let me add little water to it. So yeah, now kó ṣe kí ni, kó jiná ló kù. Ṣe mọ̀ pé ká tó fi epo sí, ó gbọ́dọ̀ jiná tán ká tó fi epo sí. So tó bá ti jiná tán la máa tó fi epo pupa sí i. So ẹ̀yin tẹ́ bá ti wo fídíò wa débi báyìí, tẹ́ ẹ̀ tí like, what are you waiting for? Eh, what are you waiting for? So ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa subscribe sí Folowos Family. So let's taste it. Ó ti wà okay, iyọ̀ ọdún bó ti dá. Kí iyọ̀ wá lọ já.
Ok, so àdàlú wa ti délẹ̀ báyìí, àsìkò ti tó. Àdàlú yẹn ti délẹ̀, àsìkò tó tá a fẹ́ gbọ́ṣẹ́ wò, ó ti ṣẹlẹ̀. Ẹ̀wà àtàgbàdo, àdàlú eléèrè, ẹ bá ṣe máa ń pè nílé nìyẹn. So ẹ wá jẹun o, tẹ́tẹ́rẹ́. So ó jẹ́ bó ṣe jẹ́ o. Thank you for watching the video. Ẹ bá wa share, ẹ dẹ̀ bá wa follow page yìí. Thank you. See you some other time. Bye. Ẹ kí wọn.
Bye.
Bye bye.